Mo kí bàbá wa, ọmọ Adéyẹmọ Ìgbòho, nílùú London. Èní ní 30th of December 2024. Bàbá, a tún rí yín báyìí. Lákọ̀ọ́kọ́, bí ẹ bá ń ṣe ń wọlé, kí ni nǹkan tẹ máa ń rò pẹ̀lú ìran Yorùbá, pẹ̀lú àwọn ìran tẹ bá pàdé lórí flight, àti irú ẹ̀yà wo ni wọ́n? Torí pé ẹ̀yin ráyè wọlé sílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi jápa nígbà tí orílẹ̀-èdè wa dẹ̀ ní nǹkan tí kò jẹ́ ká jápa. Ẹ bá wa bá àwọn èèyàn wa sọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń rò náà ni pé báwo lọ́lọ́run ṣe fẹ́ ṣàánú wa tílùú wa náà ṣe fẹ́ rí báyìí, orílẹ̀-èdè Yorùbá ṣe máa rí báyìí, because àwọn people tẹ bá wo gbèsè ayé wọn, àwọn náà lè colonize wọn 200 years àlùfáà wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ohun tó máa ń dùn mí jù ni pé gbogbo nǹkan ọrọ̀ ajé téèyàn lè fi tún lù ṣe, tí àlàáfíà lè fi fún àwọn ọmọ onílùú, gbogbo ẹ̀ níbẹ̀ lórílẹ̀ wa, but àwọn tó jó lórí wa, wọn ò jẹ́ ká ní àǹfààní, wọn ò lówó ṣe kán lò àpò ara wọn nìkan náà ń lò sí àtàwọn ọmọ wọn. Wọ́n máa ń jẹ́ kan tó máa ń bà mí nínú jẹ́ púpọ̀ gan. Gbogbo nǹkan la ní, àwọn pípọ̀ igun ò ní nǹkan kan tó wà, wọn ò ní anything. So wọ́n máa ń tí n bá ń bọ̀ báyìí, tí n bá kàn wọ̀ lórí báyìí, màá kàn ròyìn, á kàn mú yàn sẹ́mọ̀ pé ẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn kan iná wọn ò ṣẹ́jú rí, so security wà, àlàáfíà, everything wà okay. Gbogbo nǹkan yìí làwọn ò ní. Tá a bá níná ní àárín 3 hours, àmọ̀ sọ pọ́lọ́n ṣe wọn ò múná lọ. So gbogbo nǹkan yẹn ó máa ń àwọn pípọ̀ àwọn ó máa wò wá bí ẹran, bí àwọn ẹranko. Wọ́n bá rí wa báyìí, tó bá ti rá wa àti tó bá ti ẹ̀rọ ọmọ Nàìjíríà báyìí, wọ́n mọ̀ pé àwọn ẹranko, àwọn tó ń nírònú, àwọn dìgẹ̀rìn táwọn olórí wọn kàn ní ẹ̀mọ́ nǹkan wáyà. Wọ́n máa ń jẹ́ nǹkan bànújẹ́ fún mi gidigidi gan. Kọ́lọ́n ṣàánú wa, kó ṣàánú gbogbo Yorùbá.
Ṣé Germany àti UK, ṣé wọ́n ní nǹkan ta ní nílẹ̀ Yorùbá?
Wọn ní làákàyè. Àti bí lẹ́jọ́ mẹ́ta yìí ni president Germany lọ́lọ́ sign agreement pẹ̀lú Nàìjíríà fún àwọn ọmọ máa ra gas lọ́wọ́ ẹ. Ẹ wo orúkọ wa, wọ́n fẹ́ máa ra gas lọ́wọ́ tìlú wa tí táwọ̀ dẹ̀ dà, àwa tá a dẹ̀ ní gas yẹn, tá a ní gbogbo nǹkan yẹn, àdẹ̀wà òkè. So ẹ wo orúkọ wa, ẹ kọ́lọ̀ ń ṣàánú wa ni.
Ẹ ṣe gan ni. Bàbá wa náà nìyẹn tí wọ́n tún wọlé wá kí àwọn ọmọ Yorùbá ní ìlú UK lẹ́ẹ̀kan sí i. Tí a bá wo background yẹn, a rí i pé èní ní 30 December 2024.